Ẹ kú déédéé ìwòyí ní gbogbo ibi ẹ ìjà jíire bí. A kú ojúmọ́ aláyọ̀ tó mọ́ wa lónìí o. Òní á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sáìkú baálẹ̀ ọrọ̀, àárí bá ti ṣe àárọ̀nà gbígbà. Ọ̀nà ń dí mọ́ ọlọ́kọ́, ọ̀nà ń dí mọ́ aládàá, ọ̀nà ò ní dí mọ́ wa o. Gbogbo ilẹ̀kùn tó ti tì, Elédùmarè á bá wa ṣí o. Gbogbo ilẹ̀kùn aburú tó ti tì, Elédùmarè ò ní bá wa ṣí ìyẹn o. Àánú tó Àìkú baálẹ̀ ọrọ̀ á jẹ́ tiwa o. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa, etí náà ò ní di. Yorùbá Nation tá a fẹ́ gbà á wá sómìnira, á wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run. Òmìnira ilẹ̀ Yorùbá á wá sí ìmúṣẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àní sì jẹ́ bẹ́ẹ̀ la ní sì mu. Ètò wa tèní, òní ní on the 8, ọjọ́ kẹjọ oṣù kẹjọ, on the 8th of August 2025. Òní náà ni wọ́n ń ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo, ìyẹn nílùú Òṣogbo lọ́hùn. Lágbára Ọlọ́run, àṣèyí ṣàmọ́dún o. Ẹ̀mí tó ṣe ọdún yìí á ṣèmíì o. Lágbára Ọlọ́run, àní kábàámọ̀ o. Kẹ́hìndé Adáraníjọ, ẹ káàbọ̀ sórí ètò. David Rotimi, ẹ káàbọ̀ sórí ètò. Adéyẹmọ Sunday Igboho Òòṣà is our hero, is not a terrorist. Bẹ́ẹ̀ ni, wọn kì í ṣe criminal. Ètò èní ó dá lórí bàbá wa Olóyè Sunday Igboho Májàsọ́lá. Kí nìdí tí Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ olódòdẹ tí kò yọ orúkọ Sunday Igboho kúrò nínú àwọn wanted list? Sunday Igboho kì í ṣọ̀daràn, ajàfẹ́tọ̀ọ́ ni. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ lógún.
Ó ní bí ìyà ṣe ń jẹ àwa ìran òun kò tẹ́ òun lọ́rùn, òun ló ṣe jáde. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lájò, ẹ̀yin ọba, ẹ̀yin alẹ́nulọ́rọ̀, kí nìdí tẹ́ fi gbé ìgbésẹ̀ lórí ètò ààbò ilẹ̀ Yorùbá? Ṣó dìgbà tó bá ṣe wá níbi ká tó ṣẹ̀ṣẹ̀ máa pariwo Ìgbòho? Sunday Ìgbòho ọmọ aládìkún. Ó bá mi délé, ẹ káàbọ̀ sórí ètò. Free olóyè Sunday Ìgbòho. Bẹ́ẹ̀ ni, ẹ fi olóyè Sunday Ìgbòho sílẹ̀, májàsọ́lá, ẹ jẹ́ kó rìn bó ṣe wù ú lórí ilẹ̀ bàbá ẹ̀. Ṣe là ń gbọ́ pé oko ní tíkún ilẹ̀ tẹ̀pà, a kì í bàlùkèrè ṣe du ilẹ̀ bàbá ẹ̀. Báwo ni àwa ọmọ Yorùbá láyé máa tẹ̀lé Fúlàní? Fúlàní wọ́n fẹ́ gbalẹ̀ bàbá wa lórí Usman Dan Fodio agenda wọn. Wọ́n ń pa àwọn èèyàn lóríṣiríṣi ìlú ní Benue, kò tí stop. Tilẹ̀ Yorùbá ó tẹ̀ mọ́wọ́ dúró díẹ̀ báyìí. Ṣé ó wáá yẹ kó jẹ́ wípé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa ṣẹlẹ̀ nílùú wa? Tí àwa Yorùbá Nation bá jáde, ó ṣeé ṣe wọ́n lè má fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ticket tó lò tó fi ń jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà táwa mọ̀ sí location 419 lénìí. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́, ó yẹ kẹ́ dìde. Ẹ̀yin Ìbàràpá youth, Ìgàngàn youth, Òkè Ògùn youth, ẹ̀yin gángan lóòótọ́ kọ gbogbo àwa ọmọ Yorùbá pátápátá, ṣùgbọ́n ẹ̀yin ti Ìgàngàn tó jẹ́ orí ìlú yín nìkan ẹ ti bẹ̀rẹ̀. Ẹ̀yin tí Ìgàngàn, Kọ́ládé Dàda, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá a share program, ẹ bá a pín. Ẹ̀yin tí Ìgàngàn, ẹ̀yin tòkè Ògùn, ó yẹ kẹ́ ẹ dìde. Gbogbo ẹ̀yin youth, kẹ́ lọ sọ́dọ̀ lọ́balọ́ba, kẹ́ gbégbèsè, kẹ́ protest lọ sọ́dọ̀ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí oore tó ṣe fún yín lórí ọ̀rọ̀ Dr. Fatai Aborode táwọn Fúlàní, àwọn darandaran pànìyàn tí wọ́n pa, àtàwọn èèyàn yín tí wọ́n ti pa, tó ti ṣe ní ṣùtá. Ó yẹ kẹ́ dìde, kẹ́ bẹ̀rẹ̀ protest tó lágbára, kí gbogbo àwọn ọba tó wà lókè Ògùn, ó yẹ kó dúró, kó sọ̀rọ̀ láti ààfin wọn páwọn fẹ́ kí Májàsọ́lá ọmọ aládìkún Ìgbòho Òòṣà owó baba dámì kó padà wá sí orílẹ̀ bàbá ẹ̀ tó jẹ́ ilẹ̀ Yorùbá láti béèrè fún ààbò tó nípọn fún ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá nídìí Sunday Igboho, Sunday Igboho nídìí ilẹ̀ Yorùbá, torí òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wọ́n lógún. Bó bá yẹ jẹ́ pé bóyá jẹ wọ́n lógún ló jẹ́ everybody lógún ni, kò ní rí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, kò ní rí báyìí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nígbà tó lọ sábẹ́òkúta tí wọ́n pe Dàpọ̀ Abíọ́dún lélẹ́yìí, kó tó dárúkọ pé èmi ló kàn, ó ní orílẹ̀-èdè Yorùbá ló kàn, èmi ló kàn. Ó sọ lọ́jọ́ náà lọ́hùn. Ó sọ, ẹ lọ gbọ́ fídíò ẹ dáadáa. Bọ́lá Ahmed Tinubu gan, wọ́n mọ̀ pé orílẹ̀-èdè táwa ẹ̀, orílẹ̀-èdè location 419 ni, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Elédùmarè má jẹ́ ká jí ríyà.
Ọmọ ẹlẹ́ran Yorùbá ń jẹ egungun, ó tún ń dunnú. Ọmọ láṣọ wa ń wà kísà, à ń dunnú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Òmìnira ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jẹ́ kó jẹ wá lógún. Ẹ jẹ́ ká jẹ́ kó jẹ wá lógún. Nítorí ilẹ̀ Yorùbá tá wà yìí, bí ẹ fẹ́ bí ẹ kọ̀, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ó máa dúró. Ọlámídé Mariam, ẹ káàbọ̀ sórí ètò. Sunday Igboho ń gbìyànjú pọ̀, àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá pọ̀, ṣùgbọ́n Yorùbá ló ní ẹni bá dalẹ̀ ó máa bálẹ̀ lọ, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ ó máa bálẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ máa bálẹ̀ lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba, pẹ̀lú àṣẹ Elédùmarè, pẹ̀lú àṣẹ àwọn tó ní ilé ayé. Gbogbo ẹ̀yin tẹ́ ń dalẹ̀, ẹ máa bálẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ tẹ́ da ìwà láàrin wa tó jẹ́ pé ìṣubú Sunday Igboho, Ọláyọmí Kóìkì, ìṣubú bàbá Bánjí Akíntóyè, ìṣubú wọn lẹ̀ ń wá. Elédùmarè, àwọn alálẹ̀ wọn á gbé yín ṣubú, torí wípé ìyà tó ń jẹ ọmọ Yorùbá ó pọ̀. Ìyà tó ń jẹ ọmọ Yorùbá ó pọ̀. Mo dẹ̀ fàsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lájò, ẹ máa support iléeṣẹ́ Koiki Media. Tí bẹ́ẹ̀ bá ń support wa, a máa já àwọn èèyàn sílẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Àní lè sùn. Gani Olóyèdé, ẹ káàbọ̀ sórí ètò. Ṣítù Saheed, ẹ káàbọ̀ sórí ètò. Lágbára Ọlọ́run, ilé yín, ọ̀nà yín kò ní dàrú. Ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà. Ìyà yìí pọ̀ lórílẹ̀‐èdè Yorùbá, ìyà yìí pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà generally. Wọ́n sọ àwọn ará Benue, wọ́n sọ wọ́n dadìyẹ, wọ́n sọ wọ́n di èèrà, wọ́n kàn ń pa wọ́n bẹ́ẹ̀ nípa adìyẹ, bẹ́ẹ̀ nípa eku, bẹ́ẹ̀ nípa ẹ̀fọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kọ́ máa pa àwọn èèyàn bẹ́ẹ̀ nípa ẹran, bẹ́ẹ̀ nípa ẹ̀fọn, bẹ́ẹ̀ nípa aáyán. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká panu pọ̀, àwa lọ́balọ́ba o, àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, àwọn lọ́gbàlọ́gbà, láti bá ìjọba àpapọ̀ pé kó yọ wanted kúrò lórúkọ, kó yọ Sunday Igboho kúrò nínú wanted list. Sunday Igboho kì í ṣe ọ̀daràn, ajàfẹ́tọ̀ọ́ ni, ajàfómìnira ilẹ̀ Yorùbá ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìlọ́pọlọ kan, ìjà ẹ̀sìn ló ń jà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àní lè mú wájú báyìí lọ fún yín. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep.